Rodo ogo, mo fẹ́ ka state and capital, mo jẹ́ fẹ́ kẹ́ gbọ́ mi yé, mo fẹ́ fi sọ̀rọ̀ ṣó organizer kan tí kò pọ́n mi lé. Ìbá fáwọn tó kọ́kọ́ ka state and capital lánàá, ẹni bá lówó ló lórúkọ, kí ló ń jẹ́ kárí àná?
State and capital, Abia, Umuahia.
Ẹ má host mi torí ọtí jàre, aláyé dúró bá.
Adamawa, Yola.
Wàsó ni mo ní sógbà, na 50K àfi àfọ̀ gbàgbé mo ní sójà.
Akwa Ibom, Uyo.
Ọtí yín mi ò lè mú yó, 10 minutes ni màá lò ní club yín, mi ò jẹ́ ní jó.
Anambra, Awka.
Tó bá ti gbà kó bọ́ta, if you no go fit afford the money, bí kò work out.
Bauchi, Bauchi.
Bring my dough in gashi, ẹ má fún lọ́tí, mo máa sanwó gbogbo ọtí tí ń bá ṣí.
Bayelsa, Yenagoa.
Ẹ pẹ̀lẹ́ o alága, ẹ̀yẹ má sanwó mi pé káwọn ẹni tó máa ká lára.
Benue, Makurdi.
Wọ́n náà wọn máa ró dán mi, ike níjọ́ abọ́ ni ẹ̀kọ́ ló ń fọwọ́ ra wọ́n ni.
Borno, Maiduguri.
Ẹ gbọ̀ngàn sẹ́ni búdù ní tẹ́ bá tẹ̀ ní búdù gan, èmi gan ọmọ èṣù bù mí.
Cross River, Calabar.
Mo ń sẹ́ni tẹ́lẹ̀ faragbá, kó gbà kó dìjà, ẹ lọ bójú yín kẹ́dẹ́.